Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Bàbá Tinubu ti bá wa sọ̀rọ̀ o lórí gbogbo awuyewuye tó ń lọ, lórí gbogbo rògbòdìyàn tó ń gò ọ̀sán, lórí gbogbo rògbòdìyàn tó ń kọ́ mi. Bàbá ti sọ̀rọ̀, wọ́n ti gbẹ́nu sí mic. Kó tó wá di wípé màá sọ anything, ẹ jẹ́ kí gbogbo akọ́kọ́ jọ gbọ́ nǹkan tí bàbá sọ. Mo mọ̀ wípé nǹkan tẹ̀yẹ̀yàn expect kí bàbá sọ, ó dá lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àbí bí wọ́n ṣe ń pa kúkúrú tó ń pa gígùn, bó ṣe ń pa ọmọdé, bó ṣe ń pa àgbà, pẹ̀lú nǹkan tí àwọn ará Ìlọrin ń face lọ́wọ́lọ́wọ́ bá ṣe wáyé. Ìlú 21, 21, òun ló ti da oró ní ìlú Ìlọrin, tó dẹ̀ sẹ́ni wípé àwọn Kwara, àwọn tí ta sáwọn Ìlọrin wípé wọn ò tí ì rí kankan. Ogun ti lé wọn lókè Ẹdẹ, ogun ti lé wọn ní this, ogun ti lé wọn ní that. Mo dẹ̀ mọ̀ pé ohun tí gbogbo wa ń retí náà ni wípé kí bàbá Tinubu gbé ẹnu sí mic kó wá bá wa sọ̀rọ̀ náà. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ ohun tí bàbá Tinubu sọ. Bóyá ohun tá à ń expect ni, bóyá ohun tá à ń expect kọ́. Ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ wá bá mi fọ́ ètò ìsíta, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Bẹ́ẹ̀ ṣé wò mí, ẹ máa bá mi share, nítorí lásìkò tá a wà yìí sí ẹ, àwa ò ní dákẹ́. Níwọ̀n bá gbà tí CNN ní Nàìjíríà tí ò ti lè bá wa gbé, tí BBC kò lè bá wa gbé, Aláròyé kò lè gbé, Punch kò lè gbé, The Nation kò lè gbé, Vanguard kò lè gbé, èwo ló tún kù? Èwo ló tún kù? Daily News kò lè gbé. Gbogbo ẹ̀mí tó ń sọnù lójoojúmọ́ nílùú Nàìjíríà, àrà tí àwọn Fúlàní kidnapper tí wọ́n dá nílùú Nàìjíríà, níwọ̀nba àgbà tí gbogbo àwọn yẹn ò lè gbé, àwa máa continue láti máa gbé ní títí wa. Àwa ò ní dákẹ́, àwa ò ní jẹ́ kí tí àwọn èèyàn wá di kọ́ lè mọ ohun tó lọ nínú ìlú. So ẹ jẹ́ a jọ gbọ́ ohun tí bàbá Tinubu tí wọ́n rí sọ sí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ a jọ gbọ́.
Ọ̀rọ̀ tí ọlọ́lá wa Bọ́lá Ahmed Tinubu GCFR, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, sọ láti sàmì àyájọ́ ọdún 75 òmìnira Nàìjíríà lónìí, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2025.
Always scrubbing your bathroom for soap scum?
Ẹ gbé polówó yín wá bí gbà, ẹ má bínú jàre.
This could be the result of
Ẹ.
Ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2025. Ẹ̀yin ọmọ Nàìjíríà bíi tèmi, òní yìí ní àyájọ́ ọdún 75 tí orílẹ̀-èdè wa Nàìjíríà gbòmìnira. Bí a ti ń yẹ pàtàkì ọjọ́ yìí wò àti ìrìn àjò wa láti ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960, nígbà tí àwọn bàbá wa gba irinṣẹ́ ìjọba tiwantiwa lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn, ẹ jẹ́ ká rántí ìfarajìn wọn o, àfọkànrán àti àlá orílẹ̀-èdè tó lágbára, tó rí ṣe, tó sì wà níṣọ̀kan tí wọ́n lá sí Nàìjíríà, pẹ̀lú ìgbàgbọ́ pé òun ni yóò jẹ́ ìmọ́lẹ̀ ńlá tí gbogbo ayé yóò máa fi wo Áfíríkà lápapọ̀. Àwọn bàbá àti ìyá wa tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, àwọn bíi Herbert Macaulay, Ọ̀mọ̀wé Nnamdi Azikiwe, Ọlọ́lá Abubakar Tafawa Balewa, Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́lá Ahmadu Bello, arábìnrin Margaret Ekpo, Olóyè Anthony Enahoro, Ládòkè Akíntọ́lá, Michael Ọ̀para, Aminu Kano, arábìnrin Fúnmiláyọ̀ Ransome Kuti àti àwọn míì bẹ́ẹ̀, wọ́n nígbàgbọ́ pé àyànmọ́ Nàìjíríà látọ̀run ni pé òun ni yóò jẹ́ aṣáájú àwọn èèyàn dúdú lágbàáyé, nígbà tó jẹ́ òun ni ilé àwọn èèyàn dúdú tó tóbi jù tó.
Sì pọ̀ jùlọ láyé. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni àdánwò oríṣiríṣi fi bá wa láàrin àwùjọ wa o, nídìí ètò ọrọ̀ ajé wa àti nídìí òṣèlú ìjọba wa pàápàá. Àmọ́ gbogbo ẹ̀ náà la là kọjá. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì dé ibi tí àwọn baba ńlá wa fojú sùn pé à ń lọ, ṣùgbọ́n a kò rìn jìnnà síbẹ̀ náà. Láàrin ọdún 75 yìí tá a ti gba òmìnira, a ti ní ìdàgbàsókè ńlá nídìí ọrọ̀ ajé, nínú àjọṣepọ̀ àwùjọ àti ìdàgbàsókè àfojúrí ní gbogbo agbègbè wa. Láti 1960 tí à ń wí yìí, ọrọ̀ ajé wa ti dàgbàsókè gan ni o. Lóòótọ́ o, ó rọrùn fáwọn kan tí wọn kò ní ohun méjì tí wọ́n fẹ́ràn ju kí wọ́n máa sọ pé báyìí ló yẹ kí nǹkan ti rí, ibi báyìí ló yẹ ká ti dé. Ṣùgbọ́n kò yẹ kí a wá gbójú fo gbogbo àṣeyege tí a ṣe. Ó sì yẹ ká máa dunnú sí àwọn àṣeyọrí wọ̀nyí ni. Ètò ìlera àti ètò ẹ̀kọ́ wa ó ti wà lárọ̀ọ́wọ́tó àwọn ọmọ Nàìjíríà lásìkò yìí ju bó ti ṣe wà ní ọdún 1960 lọ o. Nígbà tí Nàìjíríà ń gbòmìnira yìí, iléèwé sẹ́kọ́ndìrì tó wà ní gbogbo Nàìjíríà 120, 120 péré ni. Àwọn ọmọ tí wọ́n sì wà ní gbogbo iléèwé náà jẹ́ 50,000, 130,000. Àmọ́ àkọsílẹ̀ ìparí ọdún 2024 tó kọjá yìí fi hàn pé iléèwé sẹ́kọ́ndìrì tó wà nílẹ̀ wa báyìí jẹ́ 23,000, 23,000. Nígbà tí a fi ń gbòmìnira ní 1960 yìí, ilé ẹ̀kọ́ gíga yunifásitì Ìbàdàn nìkan àti ilé ẹ̀kọ́ gbogbo ìṣe Yaba College of Technology nìkan làwọn ilé ẹ̀kọ́ gíga méjì náà tá a ní ní gbogbo Nàìjíríà.
Ọ̀rọ̀ rírùn.
Àmọ́ níparí ọdún 2024 tó kọjá yìí, yunifásitì tí a ní nílẹ̀ wa jẹ́ 244, 274. Iléèwé pólì jẹ́ 183, 183. Ilé ẹ̀kọ́ gíga tàwọn tíṣà sì jẹ́ 244, 236. Èyí fi hàn pé láti ìgbà tí a ti gba òmìnira wa yìí, a ti gbìyànjú gidi nídìí ètò ìlera, ọrọ̀ ajé, àgbékalẹ̀ àwọn ohun arànlọ́wọ́, pípèsè àwọn ohun èlò fúnra wa, ètò ìnáwó, ètò ìbánisọ̀rọ̀, ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá, ètò ààbò àti ètò ìrìnnà òfurufú.
Lóòótọ́. Àkíkà. Mi ò gbọ́. Bàbá Tinubu.
Ẹ̀rọ ayárabíàṣá, ètò
Ẹni sùúrù, ẹni sùúrù. Mi ò gbọ́ bẹ̀yẹn dáadáa. Etí dùn mí. Etí yọ mí lẹ́nu. Ẹ mọ̀ pé àwọn DSS wọ́n ti fìfọ́ tí tú bọ́tà náà tí etí yẹn. So mi ò gbọ́ ibẹ̀ yẹn dáadáa. Ètò iléèwé, ètò iná, ètò ààbò. Bàbá Tinubu, mi gbọ́dọ̀ sọ pé sórí yín burú ni. Wàhálà ẹ̀yẹ èèyàn, mi gbọ́dọ̀ lórí bàbá Tinubu ti orí bàbá Tinubu, mi gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ẹnu mi ò gbà láti sọ pé orí wọn ti padà burú tán finally. Ẹnu mi ò gbà, mi ò lè sọ bẹ́ẹ̀. Mi ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ sẹ́. Ẹ̀yẹ èèyàn, ẹ má rẹ́rìn, ẹ kàn máa wò mí kẹ́ máa ṣí ẹ̀ ni. Mi ò gbọ́dọ̀ sọ wípé orí bàbá yìí ti padà burú finally. Mi ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Kò tọ́ sọ́mọ lẹ́nu kó sọ fún yẹn pé pàdé mọ́. Ètò ààbò tí mo bàbá Tinubu, ẹ jọ, ó dà pé bàbá Tinubu ò sí Nàìjíríà, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ̀yin jẹ́ kó yé wa pé iye iléèwé kan ló wà àti gbọ́tọ̀ o, a sì ń bọ̀ omi ò tí dé o. Iye iléèwé kan ló wà nígbà tẹ́ máa gbòmìnira. Nísìn, ìkan ti dé 274, ìkan ti dé 183, tàwọn tíṣà ti dé 236. Àbí that is wípé Nàìjíríà ń grow, ìdàgbàsókè bá Nàìjíríà. Ọlọ́wọ́, irú kí la kò sínú Nàìjíríà ìbá ìtorí Ọlọ́run? Kí ló dé tó jẹ́ pé gbogbo story ìgbésí ayé yín báyìí irọ́ ló bá dé? Iléèwé tẹ kálẹ̀, ọmọ mélòó ló lọ léèwé tó ríṣẹ́? Ọmọ mélòó ló lọ sí iléèwé tó ríṣẹ́? Ẹ̀yin tẹ lọ léèwé ọ̀fẹ́, ẹ ríṣẹ́, ẹ jẹ́ èèyàn pàtàkì. Àwọn ọmọ tí ìyá àti bàbá wa jíṣẹ́ jìyà, wọ́n ní yunifásitì, wọ́n ní pólì, wọ́n ní tíṣe kíní kan kíní kan.
Tó ń jíṣẹ́ jìyà wọn, wọn ò máa ríṣẹ́, wọn ò máa jẹ́ èèyàn. Nàìjíríà má bàa yé wọn jẹ́. Bàbá Tinubu, ìtẹ́ wá fi wá ba gbogbo ẹ̀ jẹ́ pátápátá. Ẹni ètò ààbò náà tún wá lé sí, ààbò wá wà, security wà. Ẹ pé bàbá Tinubu ti sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lẹ̀. Bàbá Tinubu ti gbẹ́nu sí máìkì o. Wọ́n pa òbítíbitì èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ rọra ka bọ́jẹ̀tì yìí jẹ́jẹ́jẹ́jẹ́ kẹ bọ́lẹ̀ lórí àga. Ṣó yẹ kẹ́ sọ̀rọ̀ lọ síbi ètò ààbò? Tẹ bá tiẹ̀ sọ gbogbo nǹkan ní Nàìjíríà yẹn, ẹ̀yin Nàìjíríà politicians, ah, Lady K, calm down. Inú mi ń ru, inú mi dẹ̀ ń ru. Mi ò dẹ̀ fẹ́ ṣe violence. Mo fẹ́ jẹ́ ọmọ gidi so that màá lè rọ́kọ fẹ́ mi, torí àwọn APC ti níwà mi ò dá ni ò jẹ́ rọ́kọ fẹ́ mi. Wọ́n ti níwà mi ò dá ni mi ò ṣe rọ́kọ. Mo ṣe bímọ 10, bàbá 10, so mi ò fẹ́ máa ṣe violence mọ́ so that màá lè rọ́kọ fẹ́ mi, torí mo sì fẹ́ bí ìbejì, mo fẹ́ bí bẹ̀tà. Bàbá Tinubu ní pé Nàìjíríà tún dàgbà sí nínú ètò ààbò, nínú ètò ààbò. September 30, wọ́n pa òbítíbitì èèyàn. October 1st, wọ́n pa àwọn èèyàn. Bàbá Tinubu dẹ̀ lè fèsì gbogbo àgbáyé ní October 1st yẹn, sọ ilé fún wa wípé ètò ààbò tún wá di double, security wá tight dáadáa sí nílùú Nàìjíríà. Ṣẹ́rí pé nǹkan ti ṣe wá, ṣẹ́rí pa ti kó sọ́wọ́, ṣẹ́rí pa ti padà wọ́n one chance. Tó bá tiẹ̀ ń sọ gbogbo ọ̀rọ̀ ní Nàìjíríà, ohun tó yẹ kí gbogbo Nàìjíríà politicians, àtọba àti ìjòyè, kí wọ́n máa sá láti mẹ́nu lọ síbẹ̀, òun lọ̀rọ̀ security. Kò tiẹ̀ yẹ kó máa yíwọ́ wọn lọ sọ́nà ọ̀bẹ̀ yẹn rárá. Kò yẹ kí wọ́n jẹ ilá débi tó ẹnu wọn máa yọ̀ lọ sí ọ̀nà bíi security, tó jẹ́ pé òun nìkan kan ṣoṣo tó ń pa onílé àti àlejò lẹ́kún ní Nàìjíríà nísìn, òun nìkan tó ń pa àwọn ti diaspora lẹ́kún, tọkàn wọn ò balẹ̀ pẹ̀lú àwọn èèyàn wọn nílé. Ọ̀rọ̀ security, ẹ já máa gbádùn bàbá lọ, ẹ já gbádùn bàbá sí i. Ó yá.
Ẹ̀rọ ayárabíàṣá, ètò ààbò àti ètò ìrìnnà òfurufú.
Ètò ààbò.
Láàárín ọdún 75 yìí, orílẹ̀-èdè wa náà ti rí dáadáa, a sì ti tún rí àìdáa náà. Bó sì ti ṣe máa ń ṣẹlẹ̀ sáwọn orílẹ̀-èdè gbogbo náà nìyẹn. Àjà ogun abẹ́lé tí kò yẹ ká jà rárá. Bẹ́ẹ̀ la kojú ìjọba tipátipá tológun lóríṣiríṣi àti àwọn rògbòdìyàn òṣèlú pàápàá. Nínú gbogbo èyí náà, a jàjàbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí pẹ̀lú ìgboyà, ìmúraṣinṣin àti ìpinnu tó lágbára.
Ẹ bá ṣe.
Bó tilẹ̀ jẹ́ pé nígbà míì.
Ẹ wá, kì í ṣèmi àti yín nìkan ló yẹ ká gbọ́ ilé yìí o. Kò ń ṣe èmi àti yín nìkan ló yẹ ká gbọ́ ilé yìí o. Ó yẹ kí gbogbo ayé gbọ́ ilé yìí ó pé tó speech tí bàbá Tinubu rí give rèé o, lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, lórí bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn, lórí ìdẹ́ẹ̀mí àwọn èèyàn légbodò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Nàìjíríà. Ohun tí bàbá Jagaban rí sọ lélẹ́yìí o. Wọ́n rí ètò ààbò ṣe, wọ́n rí ètò sí ọkọ̀ òfurufú ṣe, wọ́n jagun abẹ́lé, wọ́n dẹ̀ jagun àjàṣẹ́gun. Ogun abẹ́lé Fúlàní ẹ̀ tí ìṣẹ́gun. Bàbá Tinubu, ṣẹ́gun kólóòsì ni? Ẹ bá bí bàbá Tinubu pé ṣé wọ́n mú kólóòsì ni kó tó give speech? Because wọ́n bá mú kólóòsì, ìbéèrè níbi insult wọn o. Ẹ má bínú ẹ̀yin ọmọ APC, torí sílẹ̀ máa tún ní yàrá yóò rọkọ fẹ́ torí ọ̀rọ̀ ẹnu ẹ̀ yìí. Ẹ ojú yín náà ló máa ṣe gbà bá máa ṣe wedding, gbogbo ayé ni ó gbọ́. Yìí ṣe wedding tí ó lóye tí ó là á dúdú ẹ̀. Kódà ẹni tí màá fẹ́ bá ẹni tí ò tí bímọ rí ni màá padà fẹ́. Ẹ wá mọ̀ pé orí mi wà bẹ́ẹ̀. Nigeria my country. Ọdọọdún lẹ mú búrẹ́dì ńláńlá lẹ̀ fún wa ká mọ̀ jẹ́. Ẹ jẹ́ mọ̀ gbádùn wọn nìṣó. Ẹ ó lẹ́tìkẹ́, ó yá.
Lágbára. Bó tilẹ̀ jẹ́ pé nígbà míì àwọn ohun tó pa wá
Ẹ máa bá mi ṣí ètò yìí, ẹ jọ̀ọ́.
Síbẹ̀ náà, a kúkú ń gbìyànjú láti ṣe àgbékalẹ̀ àjọṣe ńlá níbi tí ọmọ Nàìjíríà gbogbo yóò ti ní ààyè láti gbé pẹ̀lú ìfẹ́ ọkàn wọn àti ìtẹ́lọ́rùn. Ẹ̀yin èèyàn mi, ìgbà kẹta rèé tí mo máa bá yín sọ̀rọ̀ láti ìgbà tí mo ti gbàjọba orílẹ̀-èdè yìí ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Láti oṣù 28 tí a ti dé náà, ìjọba mi ti ń gbìyànjú gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ti ṣe. Èmi sì ti fi ara mi jì pé àwọn iṣẹ́ tó kù ká parí nídìí ètò.
A dé yẹn, nǹkan méjì la lè ṣe. Bóyá káwa náà máa ṣe bí wọ́n ti ń ṣe é bọ̀ látẹ̀yìn, ká sì wo orílẹ̀-èdè wa kó wó gbá pátá lójú gbogbo wa, tàbí ká dojúkọ ìṣòro náà ká sì yí nǹkan padà. Ọ̀nà àyípadà yìí gan-an la mú un. Bó tilẹ̀ jẹ́ pé kò tí ì pé ọdún 3 báyìí, àwọn èèbù ìṣòro ọjọ́ sí tá a gbìn ti bẹ̀rẹ̀ sí mú akọ́ṣu jáde lórí ebè, akọ́ṣu dáadáa sì ni. Bí a ti dé ni a yọ owó ìrànlọ́wọ́ epo bẹntiróòlù níbi tí ìwà ìbàjẹ́ sodo sí. A sì ṣètò pàṣípààrọ̀ owó náírà wa sí tilẹ̀ òkèèrè lọ́nà tó fi di dọ́gbandọ́gba, yàtọ̀ sí bó ti wà tẹ́lẹ̀ tó jẹ́ àwọn olówó kan ló ń fìyẹn kówó sápò tara wọn tẹ́lẹ̀ tí àwọn aráàlú ò sì rí àǹfààní kankan jẹ. Gbogbo ohun tí a sì ṣe yìí láti mú ìgbé ayé rere bá àwọn ọmọ Nàìjíríà gbogbo ni. Tìdùnnú tìdùnnú ni mo fi ń sọ fún yín pé àti ṣẹ́kọ́nà o, àsìkò tó le kókó ti kọjá lọ. Ìdẹ̀rùn ọ̀tun ló sì kù tí ẹ ó máa rí. Ohun gbogbo là ń ṣiṣẹ́ lé lórí o, lórí ètò ààbò àti ìdàgbàsókè àwọn ọ̀dọ́ pàápàá, bí wọn yóò ti ríṣẹ́ ṣe àti bí wọn yóò ṣe gbé ìgbé ayé ìrọ̀rùn tí wọ́n fẹ́ gan-an. Ó sì dá mi lójú pé èyí náà yóò ṣeé ṣe. Ẹ̀yin èèyàn mi, gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín pé mo mọ ìnira tó ń bá yín o. Bí gbogbo nǹkan ti gbówó lórí yìí kì í ṣe nǹkan ìdùnnú kan fún ìjọba wa. Ṣùgbọ́n bí a kò bá ṣe eléyìí, ṣé ká wòran kí ètò ọrọ̀ ajé wa dẹnu kọlẹ̀ bámú, kí orílẹ̀-èdè wa sì di ibi tí wọ́n ń lù ní gbàǹjo ni? Bí a ṣe ń ṣe yìí, níṣẹ́ la jọ ń fi ìpìlẹ̀ rere tá a kọ́ sórí àpáta lélẹ̀, kì í ṣe èyí tí a kọ́ sórí iyanrìn lásán. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ láti sàmì ayẹyẹ wa yìí, ọ̀rọ̀ ìrètí ayọ̀ ni, àti pípe gbogbo yín pé iṣẹ́ yá, ẹ dìde. Gbogbo wa la gbọ́dọ̀ ṣe é, ká sì ṣe ibi tí a wà dáadáa, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọ̀rọ̀ abẹ́lé ti ṣe nídìí ìwé ìrìnnà pásítọ̀tì gbígbà tí wọ́n sọ di ìrọ̀rùn fún ẹnikẹ́ni pátápátá. Káwa náà ṣe ibi tí a bá wà kó dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí àwa náà di orílẹ̀-èdè tó ń pèsè nǹkan lóríṣiríṣi, ká má kàn jẹ́ orílẹ̀-èdè tó ń ra oríṣiríṣi nǹkan láti ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká dáko, ká kó àwọn iléeṣẹ́ tiwa náà níbi tí a ó ti máa ṣe àwọn ọjà ti Nàìjíríà tí a ó sì máa pè wọ́n ní Made in Nigeria. Ẹ jẹ́ kí gbogbo wa dìde gírí o. Ẹ jẹ́ ká gbàgbọ́ lẹ́ẹ̀kan sí pé orílẹ̀-èdè yìí yóò di orílẹ̀-èdè ńlá. Pẹ̀lú bí Ọlọ́run ti ń bẹ lẹ́yìn wa yìí, mo lè fọwọ́ sọ̀yà fún yín pé ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà rere tí yóò joyè atótilétọ̀ ti mọ́ fún gbogbo wa báyìí o. Ẹ kú ayẹyẹ ọdún òmìnira 75 yìí. Mo gbàdúrà kí Ọlọ́run túbọ̀ bùkún orílẹ̀-èdè Nàìjíríà sí i. Èmi ni Bọ́lá Ahmed.
Èmi ni Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ. Ẹ bá mi ṣá bàbá látẹ̀wọ́, ẹ bá mi ṣe gbòsàgbòsà fọmọ olódòdẹ bàbá Tinubu. No, ẹ̀yin tẹ́ ń wò mí, pẹ̀lú gbogbo tẹ́ gbọ́ tí bàbá sọ, opinion yẹn bá ń kọ sí comment section. Ẹ ní gbọ́mọ gbè. Nàìjíríà ń dàgbà sí, wọ́n wá fẹ́ ṣe ilé iṣẹ́ tó máa máa produce àwọn nǹkan tó máa máa pè ní Nàìjíríà made. Ṣé Nàìjíríà ò tí produce ni? Ó produce Boko Haram. Nàìjíríà produce bandit. Ọ̀gá ọlọ́pàá bọ́ síta, ó ní the only thing tó ń function ní Nàìjíríà is bandit. The only business tó ready ní Nàìjíríà is bandit. Àwọn tó ní Nàìjíríà, bandit. Ṣebí production tẹ ṣe nìyẹn, àwọn kan tẹ produce nìyẹn sí Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtàṣẹ ti ráyé lóde, wọ́n pa òbítíbitì èèyàn, bàbá Tinubu ò sọ kankan nípa ẹ̀. Àwọn èèyàn bọ́ta, wọ́n fara ya, wọ́n ṣe fídíò, bàbá Tinubu ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sọnù kó tó di títí September 30 yẹn o, bàbá Tinubu ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe ti rí pé tó bá ti fi ayé ẹ̀ lẹ̀ fún ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà dẹ̀ farabalẹ̀ wá dẹ̀mí ẹ̀ légbodò, wá waste life ẹ̀ fún un.
Á waste life ẹ̀ fún ọ̀gá ọlọ́pàá tó bọ́ta tó ní ẹ lọ dira. Ṣẹ́mọ tó rí tó fi wá sọ fún yín? Ohun tó rí tẹ́ ẹ̀ rí, òun ló ń ṣẹlẹ̀ yìí. Kí ikú gbóná má bàa máa pa yín ni. Ẹ wo bí àwa èèyàn bá ṣe jáde, bá ṣe pariwo tó lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ìlọrin. Up to this movement, governor Ìlọrin ò tí address issue yìí. Governor ìlú Ìlọrin ò address níbi tí president máa talk about it. Ẹ wá máa àṣírí tó tún wá wà bẹ́ẹ̀, àṣírí tó lágbára ni. Nígbà tí mo gbọ́, mo ní, "I can't believe this. I can't do what? I can't believe this." Nígbà tí mo gbọ́ contract tó wà láàrin governor àti àwọn emir ìlú Ìlọrin, agreement wọn ni governor ṣe lè sọ a tí ò ṣe lè sọ ó, tó túmọ̀ sí pé tó bá pa everybody tán nílùú yẹn, governor ò ní sọ anything nítorí political ambition títí wọn. Wọ́n dẹ̀ waste life àwọn èèyàn, ẹ̀mí àwọn èèyàn ò jọ wọ́n lójú. Ẹ̀yin dẹ̀ sì lẹ fẹ́ remain that country. Ọlọ́wọ́ á fún yín ṣe o. Okun àti agbára tẹ́ ẹ̀ mọ́ fi jẹ́ Nàìjíríà, Ọlọ́wọ́ bá mi yọ̀ǹda ẹ̀ fún yín o. Okun àti agbára tí Fúlàní náà àfiráyè máa ṣe táǹkìá fún yín, Ọlọ́wọ́ bá mi yọ̀ǹda ẹ̀ fún yín. Tẹ́ bá kọ̀, tẹ́ bá lẹ̀ ṣe fẹ́ remain wọn Nàìjíríà. Èèyàn kan pè mí, bàbá yẹn bara yẹ ọ bara jẹ́. I can feel the pains. Mo feel the pains tí bàbá yẹn go through. Tọ́lé ṣé bá ṣe máa wò ní àwọn pẹ̀lú Ìlọrin, 21 abúlé làwọn èèyàn ti kó kúrò tó ti da oró. Àwọn èèyàn láti ta ló ṣẹ̀ṣẹ̀ wá kí gbogbo wọn láyà pé yẹ padà sílùú, ẹ lọ fi ṣe fire for fire, fire for fire yẹn. Ṣẹ́ mọ́ yẹ̀mí tó máa lọ sí, ṣẹ́ mọ́ irú ọmọ tó máa padà bí, tó túmọ̀ sí wípé kàṣà máa sọ wípé àti rí nǹkan kan ní báyìí, preamble la ṣe rí, because àwọn kan wà ń sìn, àwọn náà ti fẹ́ fi wèrè wo wèrè, wọ́n ti padà sábúlé padà bóyá ànígbọ́ ànígbà àní lọ fún yín, ohun tẹ fẹ́ gbà yẹn àní fún yín. Fúlàní tó dẹ̀ lé gbogbo wọn lábúlé tó ń pa wọ́n nípa ìyà, ó ní ohun tí wọ́n fẹ́ gbà, ó ní reason tó ṣe ṣíjú sí ìlú Ìlọrin. Ìwọ tó bá lọ́mọ Ìbàdàn ní ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ńlọrin òkun ẹ, á àánú ẹ ṣe mí. Tó bá ti lè gbà ìlú Ìlọrin tó bá ẹ gbàgbé òṣì, wọ́n ti gba Lagos State gan, kò sọ̀rọ̀ mọ́. Ó máa kàn shock yín wípé òjijì lẹ máa gbọ́ wípé àwọn people yìí wọ́n dédé ká wọn mọ́ nílé Ifẹ̀. Òjijì lẹ máa gbọ́. Ṣé gbogbo àwọn ibi tẹ́ ẹ wò pé à Ògùn wà, omi tó júmọ́ ti mọ́ wá pẹ̀lú fàájì, ó máa shock everybody because ẹ prepare, ẹ gbáradì. Àwọn dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́. Gbogbo gbèsè tí Fúlàní gbé nísìn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ti plan ẹ̀ tipẹ́tipẹ́, wọ́n ti ṣe gbogbo assignment wọn, wọ́n ti work gbogbo ẹ̀, ó ti complete. Irinṣẹ́ ti wà, everything wà fún wọn tó máa lò. Tó bá jẹ́ bọ́ǹbù lẹ́ bá fẹ́ kọ́ bá yín lò, wọ́n ready àti kó bọ́ǹbù síta. Ẹ kọ́ máa gbọ́ tùkà tùkà tùkà. Wọ́n á yìn mí báyìí láti Katsina, á dáhùn ní Lagos State. Fúlàní ló wà bẹ́ẹ̀ o, terrorist ló ń ṣiṣẹ́. Bọ́ǹbù tí Nigerian government go ò lè kó jáde, terrorist máa kó jáde fún yín. Ṣebí gbogbo wa là ń fojú rí? Ṣebí à ń fojú rí gbogbo kinní yìí? Kò yẹ kí àtúwárí ọkọ̀ tó ẹ̀ṣẹ̀ máa jòkó wá máa sọ story story fún wa mọ́. Ó yẹ kí iye gbogbo wa ti ṣí. Ṣé ó yẹ kí Tinubu má tiẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ àwọn kidnapper, kọ́ tiẹ̀ wá pẹ̀gbẹ́pẹ̀gbẹ́pẹ̀gbẹ́ kọ́ fi mẹ́nu bà pé tó ní ti tàwọn tó dẹ̀ yọ wá lẹ́nu o, we are working on it very soon o, a máa get rid àwọn people yìí. Gbogbo èyí tí ìṣẹ̀lẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí, mo fi àyájọ́ ọjọ́ ìní tá à ń ṣe, mo fi bẹ̀ yín, ẹ má bínú, mo dẹ̀ fi ṣe yín ní pẹ̀lẹ́. Bàbá ò sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Ẹgbẹ́ àwọn fàbú ńláńláńlá tí bàbá jólẹ̀ fún yín, bàbá láwọn make sure wípé security wà dáadáa, ọkọ̀ òfurufú ń ṣiṣẹ́ dáadáa, iléèwé wà lọ́pọ̀ yanturu, ọrọ̀ ajé lọ déédéé. Wọ́n ní nísìnyí wọ́n wá fẹ́ máa ṣiṣẹ́ àgbẹ̀, kẹ́ máa gbìn nǹkan. Ta ló máa gbìn nǹkan ní Nàìjíríà yẹn? Ṣe báwọn Fúlàní ni? Ó túmọ̀ sí wípé gbogbo owó ilẹ̀ Yorùbá ẹ máa rú lọ sọ́dọ̀ àwọn Fúlàní, ẹ lè fẹ́ ra oúnjẹ tẹ́ fẹ́ jẹ. So tó bá wá tásìkò tó bá fẹ́ poison everybody, ó máa wà easy fún wọn láti carry out operation wọn. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká wake up. Bàbá Tinubu lè help wa.
Àwa la máa help ara wa. Èmi àti yín la máa dìde, la máa dúró lórí ẹsẹ̀ wa, la máa sọ̀rọ̀ sókè, a máa la ẹnu wa tí Ọlọ́run fún wa. Weapons ni weapon ta lè fi jà káàkiri gbogbo àgbáláyé. Within 3 hours, ẹ̀gbọ́n tó níbi tẹ́nu dé ẹsẹ̀ òde bẹ́ẹ̀. Within 3 hours tí gbogbo wa bá speak out, tá a bá sọ̀rọ̀ sórí social media, ó máa kárí gbogbo ayé. Àfi ìlú tí wọ́n bá ti lo íńtánẹ́ẹ̀tì ní òní dé. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká jí, ká mọ ẹni tá à ń ṣe àdéhìí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. So abọ́dé bàbá Tinubu òun láti gbọ́ yẹn. Bàbá ti sọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀. Bàbá speak in tongue. Bàbá jẹ́wọ́ ọmọ ọkọ. Bàbá jẹ́ kó yẹ wá pọ̀ ọmọ ọkọ ni wọn, àbí ọwọ́ ọmọ kọ́kọ́ lọ jẹ́ tí wọn ò fi lè sọ kókó, tí wọn ò fi lè ṣe gbogbo àwọn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn kọ́ ṣe wọ́n ní pẹ̀lẹ́. Ṣé kìí ṣe pé jẹ́wọ́ ọmọ kan? Jẹ́wọ́ ọmọ kan náà ni. Ìran Fúlàní ló wù wùwà tí wọ́n wù yìí. Ọ jẹ́wọ́ ọmọ kan ni. Ìran ọmọ aládé ó máa ní àánú ọmọlàkejì ẹ̀ sójú. Àwọn tó kú yẹn, ìdílé kan ló ti jáde. Àwọn bàbá àwọn kan, àwọn ìyá àwọn kan, àwọn ọmọ àwọn kan ni wọ́n pàdánù ẹ̀mí wọn nínú Nàìjíríà. So bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́wọ́ ọmọ kan, wọ́n sọ̀rọ̀ sókè lórí gbogbo rògbòdìyàn tó ń lọ yìí. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá ọwọ́ ọmọ kan ló jẹ́, bóyá ọwọ́ ọmọ àlè ni. Ẹ kọ sí comment section. Ẹ má gbàgbé láti bá mi tẹ like, kẹ́ bá mi share ètò Odùduwà Nation, no going back. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tó bá fẹ́ patronize mi, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nílò àwọn nǹkan àdúrà, kò síbi téèyàn wà téèyàn ò ti lè dira o. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tógun Fúlàní bá wọlé tọ̀yàn kéèyàn tó dira. Ogun ìdílé ẹlòmíì gan jogun Fúlàní lọ, ogun ìdílé ẹlòmíì ó jogun Nàìjíríà lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá nílò àwọn nǹkan àdúrà fún ìṣẹ́gun lónírúurú lóríṣiríṣi, àti nǹkan àánú lóríṣiríṣi, àti nǹkan ìbùkún lóríṣiríṣi, àti nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ̀yọ́nú, ẹni tó bá máa ń làlákàlà, tó bá máa ń forí kò wá látakò, ẹ wò, spiritual store wa lẹ́ wò lẹ́ straight down. Ó tóbi gan o, ẹ kì í ṣe store kékeré o. So anything tẹ́ bá nílò fún spiritual, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa ṣùgbọ́n bá yín send ẹ̀. Ìbájọkọ, ìbájẹyàwó, anything tẹ́ bá wojú Ọlọ́run fún ẹ, àbí anything tẹ́ bá ti rí pé yes, eléyìí fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ogun sínú ayé yín tí ẹ̀ sì fẹ́ mọ́, Ọlọ́run ló máa bá wa ṣe, kì í ṣe ènìyàn. So àwọn nǹkan ètò àdúrà wà lọ́lọ́kan òjọ̀kan tí a lè lò láti fi ṣẹ́ gbogbo ogun burúkú yìí. Ní agbára Ọlọ́run, gbogbo ayé wa ló máa ṣẹ́. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ ra àwọn wig, wig wà lóríṣiríṣi, wig wà lóríṣiríṣi, jewelries náà dẹ̀ gbẹ́yìn, èyí tẹ́ bá ti fẹ́. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni mo sọ fún yín pé mo ṣe sales lọ́wọ́. Tẹ́ bá yẹ pé ṣọ́ọ̀bù mi fà, yes, ó fà, ó fà, ó fà, ó fà, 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 bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ tó ó wà fún sales, aṣọ wà fún sales. Ṣẹ́rí kò sí bẹ́ẹ̀ bá ṣe tóbi tó, mo ní size yẹn. Kẹ́yìn tó wá jẹ́yàn tó ga, tó ṣe bẹ́ẹ̀, tó sanra délẹ̀ lóbìnrin, size yẹn wà. Mo ní size yẹn lọ́wọ́ tẹ́ lè lò. Mo lọ́wọ́ aṣọ size yẹn lóríṣiríṣi. Mo ní damask, mo ní làǹkárá lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yà ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn àǹkárá ńláńlá ó wà. Ṣẹ́rẹ́ àwọn àǹkárá bíi grade by grade ni wọ́n. Mo láwọn àǹkárá ńláńlá, àwọn àǹkárá cotton ńláńlá, àwọn àǹkárá ńláńlá báyìí ó wà. Àwọn àǹkárá Holland wà, àwọn àǹkárá sozo, gbogbo ẹ̀ ni mo ní bíbáyìí tí mo fi ṣe ọjà mi. Mo sọ fún yín pé mo máa ń ra àǹkárá mi fúnra mi. Bákan náà ni mo dẹ̀ tún láwọn tí ò ń ṣe ńláńlá. At least mo ní four sets àǹkárá tí mo dẹ̀ fi gbogbo ẹ̀ ṣe ọjà. So èyí tẹ́ bá ti fẹ́ ni, èyí tẹ́ bá ti fẹ́ ni. Sales dẹ̀ lọ lọ́wọ́. Most of àwọn àǹkárá ńláńlá yìí sí ló wà ní sales. Most of àwọn àǹkárá ńláńlá ìkẹyìn tí raṣọ yìí sílẹ̀, ó lè di December sí kí n dáwọ́ padà sí bó ṣe wà tẹ́lẹ̀, kí n fi tajà ọdún. So èyí tẹ́ bá ní àwọn aṣọ tẹ́ fẹ́ rà sí yìí lọ́pọ̀, ẹ tètè pè mí fún sales, ó lọ lọ́wọ́lọ́wọ́. Ìbájẹ́ top àti ṣòkòtò, ìbájẹ́ àdìrẹ, ìbájẹ́ skirt and blouse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Lágbára Ọlọ́run, àní wọ àkísà kẹ́yìn aṣọ lórúkọ Jésù. Ẹ aṣọ lọ́ba wọ̀ fi wòran aṣọ, àwa náà bá wọn wọ aṣọ fi wòran aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ bó ṣe máa rí nìyẹn. So èwo ló tún kù tá a ti polówó? Product iléeṣẹ́ TL ó ti sáfẹ́rẹ́ ńlẹ̀. So oògùn diabetes ẹyọ kan ló wà àti high blood pressure ẹyọ kan, kò sí ti jẹ̀dí náà mọ́. But very soon, gbogbo àwọn ọjà yẹn máa dé padà. So tó bá ti dé, ẹ̀yin tẹ́ ti fẹ́ ra oògùn, tẹ́ ti pè mí, àtẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, gbogbo yín pátá, mo ti kọ orúkọ yín sílẹ̀, mo ti store nọ́mbà yín.
So tó bá ṣe ń dé, màá gba yín láago. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra rice ọ̀fadà, ó wà. So àwọn African food wà àti mọ̀gbà tó máa tó dé, because orí omi ló lọ gbà, ọ̀nà jìn àti mọ̀ọ́dún tó máa tó wọlé dé. Kọ́ lọ ṣàjẹ́ kó bọ́jà ọdún. That is my prayer. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gbogbo dúpẹ́ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tì yìí o, agara òní dá yẹ. Má wàá gbàgbé láti bá mi share ètò yìí, ẹ bá mi tẹ like, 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 ẹ bá mi like ètò yìí. Lágbára Ọlọ́run, àní bá ògo lọ. Ẹ ṣeun, ó dàbọ̀.